Hello. Oríṣìíríṣìí mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Ṣé ẹ gbọ́ nǹkan tó ti ẹ̀ tó ń jà rìnrìn? Èmi gan mi ò fẹ́ ṣe gbogbo àwọn rádaràda, àròyé rádaràda, àròyé òfò. Bẹ́ẹ̀ tí mo ní tí ń bá gbé sáwọn èèyàn mi létí, pé ẹ̀ṣẹ̀ ni. Pé àwọn ọlọ́gbọ́n jùlọ, àwọn tó ń lóye jùlọ, àwọn tí nǹkan, irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa ń ta létí wọn, tó máa ń sọ pé kí ni? Ẹ jọ ẹ sọ jáde kí gbogbo wa ká lè fún gbogbo àwọn òpè, àwọn aláìní tìjú lọ́rọ̀. Wọ́n ní tí wèrè bá dájọ́, ṣé wèrè ló máa, tí wèrè bá sọ̀rọ̀ sílẹ̀, ṣé wọ́n rò pé wèrè ló máa dájọ́ yìí? Láyé. Àwọn ọlọ́gbọ́n jùlọ náà máa, wọ́n máa fún wọn ní èsì ọ̀rọ̀ wọn. Àwọn èèyàn pálapàla, àwọn ẹni àìjírí bí èpo ẹ̀gúsí, àwọn ẹni àìjíkò. Ẹ má dá wọn lóhùn o. Wọ́n lọ gbé fake obìnrin. Ṣé ẹ mọ̀ pé àwọn olórí yẹn, wọ́n ò lè ṣe kán má kàbùkù, wọ́n ò lè ṣe kán má tẹ̀. Pẹ̀lú gbogbo akitiyan wọn, tán ṣe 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 ṣe, tán ní, tán mófo, tán mófo, tán mófo, tán mófo, òfo náà náà máa máa mú. Ayọ̀ Naomi máa máa pọ̀ sí. Ayọ̀ gbogbo àwọn olólùfẹ́ Naomi máa máa pọ̀ sí. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé wọ́n ní obìnrin kan ó gbóyún wá sáàfin pé ó ní kábíyèsí ló fún òun lóyún? Ṣẹ́yìn náà sọ pé à. Ó ní kábíyèsí ló fún òun lóyún. Ẹ̀hẹn. Ó ní kábíyèsí kó lè ṣe kíni, ṣebí kó lè dùn Naomi. Kí gbogbo preparation pé wọ́n fẹ́ ṣe union ceremony, kí Naomi lè sọ pé òun ò ṣe, òun ò ṣe, irọ́ dẹ̀ lẹ pa. Gbogbo yín òfo lẹ máa mú. A ti mọ bí wọ́n, before, wọ́n ní before Abraham, Jesus was. Even kó tó di pé a ti, à ń gbọ́ awuyewuye yẹn, even ká ti sọ pé fake oyún ni. Àwọn abanijẹ́ tí yín ló máa jù ú. Ijọ́ tẹ bá lè dẹ́kun láti bá èèyàn jẹ́, ijọ́ yẹn ni ẹlẹ́yà yín máa bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ìkà, ẹ̀yin òpè wọ̀nyí, lágbára Kristi, ẹ ní jèrè. Gbogbo ẹnikẹ́ni tó jókòó jókòó pé Naomi, òun fẹ́ lé Naomi kúrò ní ẹrù ẹ̀. Ah, tógo bá ń jẹ́ ti Jésù Kristi lórí. Jésù Kristi lókè. Gbogbo yín ẹ ní jèrè. Àfẹ́ni tí ò bá lọ́wọ́ sí ìbàjẹ́ àbí bẹ́ ṣe ń lépa Naomi. Àfẹ́ni tí ò bá lépa Naomi sí láburú, òun nìkan lẹni tí a yọ sílẹ̀ pẹ̀lú Ọlọ́run yọ sílẹ̀. Ṣùgbọ́n ìdí kan àbí ìdí kejì tó ń sọ pé Naomi, wọn ò ní jẹ́ kí Naomi ó gbádùn àbí kó rí mímú. Tó ń fi ìbẹ̀rù bojo sínú ayé ọmọbìnrin àti inú ayé ọmọ. Tógo bá ń jẹ́ ti Jésù Kristi, ẹ ní jèrè. Bẹ́ẹ̀ ni. Nǹkan tí gbogbo àgbáyé ń sọ, nǹkan tí gbogbo àwọn community ń sọ, gbogbo ìlú sọ, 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 sọ pé kí ni. Àṣírí wọn ti tú lórí íńtánẹ́ẹ̀tì báyìí. Kò sí, ṣé níbo làṣírí wọn ti bò? Instead kan ya tètè repent. Òun ló dẹ̀ máa dára jù fún wọn. Ah, hey. Wọ́n bá repent, ó máa máa pé wọn. Lọ́ bá ní obìnrin yẹn lóyún pé wọ́n gbé wá sáàfin pé kó lọ sọ fún wọn pé kó lọ sọ fún kábíyèsí pé òun ló lóyún. In order kí Naomi ó má dá sọ̀rọ̀ kábíyèsí wọn. Àṣé wọ́n ń tanra wọn. Irú oyún kóyún wo ni oyún fake. Oyún tó jẹ́ pé bóyá oyún àpáàdì ló ń fi sí ikùn tó ní kó lọ announce ẹ̀ pé èmi kábíyèsí Ọ̀jájá ló lóyún. Bí Naomi ṣe béèrè lọ́wọ́ bá ṣe gbọ́ o, allegedly ni. Nǹkan tá a gbọ́ ni pé wọ́n ní bí Naomi ṣe gbọ́ pé Naomi náà bínú díẹ̀. Ṣùgbọ́n Naomi pẹ̀lú bó ṣe wà yìí, obìnrin bí ọkùnrin ni. Mi ò rí irú ẹ̀ rí. Kò sí nǹkan kan tó máa mì. Tó bá ti béèrè lọ́wọ́ kábíyèsí, ń gbọ́ kábíyèsí. Ṣé bẹ́ẹ̀ ni àbí báwo?
Ọlọ́run ti fún ní wisdom látọ̀run wá tó máa fi fún lésì àfi tó máa fi gbà pé kíni. A ti mọ̀ pé plan. Wọ́n nígbà tí kábíyèsí gbọ́, ah, ó ní àwọn olórí tún bẹ̀rẹ̀ another plan. Àwọn aláìní kan ṣe. Wọ́n tún ti bẹ̀rẹ̀ another new plan. Wọ́n ní Naomi béèrè lọ́wọ́ kábíyèsí. Kábíyèsí ń gbọ́, ṣé lóòótọ́? Kábíyèsí ní kì í ṣe òótọ́. Lóòótọ́ òun ti bá woman yẹn, wọ́n ti jọ befriend ara wọn, wọ́n ti jọ ṣe. Ṣùgbọ́n more than a year. Ṣé bó ti ẹ̀, wá pé ó ti ẹ̀ lóyún nígbà tó òun àti kábíyèsí tí ń ṣe kíni. Ṣé oyún ṣé ọmọ yẹn ò tí ì ní fẹ́ pé a year by this time? A ti bímọ yẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n bá ṣe jù bẹ́ẹ̀ lọ, kò tí ì sẹ́ni tó bí àrólé fún kábíyèsí. That is only thing tó lè dùn Naomi. Only one thing tó lè ṣe tó máa dùn gbogbo àwọn olólùfẹ́ Naomi. Pé pẹpẹ sí o. Naomi, wọ́n lérò pé òun ló bí àrólé. Pé àṣẹ nìkan ti bí àrólé tẹ́lẹ̀. Ká bá sọ wípé bóyá pé Naomi, ọmọ Naomi nìkan ni àrólé. Ibi tí Ọlọ́run ti rẹ́ wọn nípa dànù, tó rẹ́ wọn nípa. Kí kábíyèsí gbé Naomi dúró gẹ́gẹ́ bí pillar of the palace, and is the pillar. Tí wọ́n bá rí Naomi ní ààfin, kò, ilé yẹn ààfin ò lè dúró. Torí igi pillar ni, pillar ni. Tí wọ́n bá rí imí Naomi ní ìgboro, nínú Ifẹ̀ yẹn, ah, wọ́n ò tí ì rí, wọ́n ò tí, palace yẹn á ti wó. But the pillar, ẹni tó kọ́kọ́ ṣe foundation pillar yẹn, òun ni Naomi. Yes, kábíyèsí ní kí Naomi jọ, òun fọlọ́run ọba bẹ̀. Má jẹ́ kí pillar palace wó. Torí ó ti ń wó lọ díẹ̀ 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 díẹ̀. Ṣùgbọ́n pé kó jọ kó wá bá wa gbéró, kó wá bá wa gbé dìde. Kí pillar yẹn kó má bàa rún wóńwó. Bẹ́ẹ̀ ni, àwọn tó ń fẹ́ kan ṣe tó jẹ́ pé wọn ò ní nǹkan mú ní ààfin, àwọn náà fẹ́ kó wó. Bẹ́ẹ̀ ni. Àwọn tó jẹ́ pé kàn sí piece of paper àwọn tó fẹ́, tó tẹ̀ tún fẹ́ padà wá mú láàfin. Kábíyèsí kẹ́dẹ̀ ré, the Ọ̀jájá two of Ife land. Ó ti dúró tán, ó dúró digbí. Kò sí ohun tó ń bọ̀ lókè tí ilẹ̀ ò gbà. Naomi is the pillar of the palace. Tí pillar ò bá dẹ̀ dúró, ó máa wó ni. Yes, foundation tó ti fi lélẹ̀, òun ni. So kí Naomi, òun náà ó pariwo síta. Ó ní inú òun dùn, ayọ̀ òun kún. Sátánì bá sọ pé òun fẹ́ gbógun, ó ti mófo. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin èèyàn mi, nǹkan tá rí gbọ́ nìyẹn. Wọ́n lóbìnrin kan, gbogbo oyún wo ní kábíyèsí ló fún òun látọdún wo. Láti ìgbà wọn kábíyèsí ní à, kò sí problem. But òun kọ́ lòun lóyún o. Kí ẹ gbogbo ẹni tó lóyún lọ síwájú. Wọ́n ní ìyá onífá ti wá sáyà ààfin, ó ní kí Naomi kó fi rẹ̀ lọ́kàn balẹ̀. Torí iṣẹ́ yìí iṣẹ́ àwọn olórí ni. Ṣùgbọ́n wọ́n tún ti fail nínú ilé. Ẹ rí pé Ọlọ́run ìyanu. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share, kí ẹ bá mi like, kí ẹ dẹ̀ bá mi subscribe. Ẹ ṣé gan. Torí tí ń bá fi eléyìí tó yín létí, ẹ ṣé. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa.